Kò sẹ́ni tó mọ̀ mí tó mọ Musiliu Haruna Ìṣọ̀lá. Haruna Ìṣọ̀lá gangan náà mọ̀. Ìdí pàtàkì tẹ́ máa kọ́kọ́ fi mọ̀ ni, màá fi àwọn olórin bíi mẹ́rin ṣe sample fún yín. Alhaji Shefiu Adékúnlé, Bàbá Oko, ṣé mọ̀ pé wọn ò kọrin lé wọn, òun ló build orúkọ yẹn fún ara. Òbésèré, òun ló build orúkọ yẹn fún ara. Alabi Pasuma, òun ló build orúkọ yẹn fún ara. Sule Malaika, òun ló build orúkọ yẹn fún ara. Èmi kọ́ lèmi build orúkọ tèmi ń lò.
Ọ̀rọ̀ rédíò gbígbọ́ ti wá sú mi báyìí. Àsìkò ti tó tí ń pa rédíò gbígbọ́ tì, torí bẹ́ẹ̀ yí sí kàn nìkan wípé kẹ́ ẹ gbẹ́tò tí ò bá ti hó bí ẹ̀rọ ọlọ́ta, a sì hó bí ẹ̀rọ ọlọ́gì, àbí kó máa kù bí òjò. Àsìkò ti tó tí ń pa rédíò gbígbọ́ tì.
Bàbá Ṣadé, ẹ kú àtótónu látàárọ̀. Ẹ̀yin ò ṣe má jẹ́ kó sú yín. Ọgbọ́n, ìmọ̀ àtòyè tá à ń kọ́ lórí rédíò pọ̀ púpọ̀ jù. Ẹ̀yin ò ṣe darapọ̀ mọ́ iléeṣẹ́ Creativity Online Radio, iléeṣẹ́ ìgbóhùnsáfẹ́fẹ́ lórí àwọn ẹ̀rọ ayélujára. Ẹ lè darapọ̀ mọ́ wọn lórí YouTube, ẹ lè darapọ̀ mọ́ wọn lórí Facebook, ẹ tún lè darapọ̀ mọ́ wọn lórí WhatsApp. Ẹ lè download Zeno Radio app, kẹ́ search Creativity Online Radio ńbẹ̀, kẹ́ sì mọ tẹ́tí sí ètò wọn. Kò ní pariwo, kò sì ní hó, ẹ mọ̀ gbọ́ geere ni.
Ẹ bẹ́ẹ̀ ṣe máa wí náà nu iléeṣẹ́ Creativity àbí kí lọ pé dánwò ló bí ọ̀kẹ́rẹ́ yìí sì dánwò ní ìsìn.
Ọmọ Nàìjíríà, ká ronú jinlẹ̀, ká fura.
À ètò wọn mọ̀ dáńbí púpọ̀, kódà ìmọ̀ pẹ̀lú iléeṣẹ́ báyìí wà látijọ́ yìí, ọ̀wá ti já mi sí i.
Bàbá Ṣadé, òun náà mo ti já yín sí ìyẹn, kẹyà máa gbọ́ ní gbogbo ìgbà. Iléeṣẹ́ Creativity Online Radio gangan ni gangan lọ original.
Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀. Ètò sẹ́ẹ̀mọ́ tẹ́tí sí nìkan ní Creativity Online Radio tí ó mọ̀ wáyé ní gbogbo ọjọ́ Thursday láago 9 alẹ́ látẹnu ọmọ yín, ọmọ Bello Habib Ọládìpọ̀, tí gbogbo yín mọ̀ sí UP Smart Ọpẹ́olúwa presenter. Lórí ètò yìí láti mọ gbáwọn gbajúmọ̀, gbajúgbajà àtàwọn ìlú mọ̀ọ́ká láti ṣe ìfọ̀rọ̀wánilẹ́nuwò látàrí bí wọ́n ṣe di gbajúmọ̀ láwùjọ. Bákan náà, ẹ má gbàgbé láti ṣe onígbàwé ètò yìí tàbí kẹ́yìn gbé polówó ọjà yín wá, àbẹ́yìn fẹ́ wá sí eré ètò gbajúmọ̀, ẹ pè wá sórí nọ́mbà yìí: 08052292025. Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀, ẹ máa gbọ́ wa.
Ṣeré lọ́jọ́ alẹ́ bàbá yẹ wòran má ṣe.
Ẹ kúlé là ń kára alé, ẹ káàbọ̀ là ń kérò ọ̀nà. Ẹ kú dédé àkókò yìí, ẹ káalẹ́, ẹ káàárọ̀, ẹ káàsán, gbogbo ibikíbi tẹ́yìn bá láyọ̀ láǹfààní láti máa gbọ́ wa fún tàkókò yìí. Ló kọ́ ọlọ́ọ̀ba ní fi ń kí yín káàbọ̀, ọba àjíkẹ́, ọba àjígẹ̀, múnimúni tí ń má lágbára ayé, Alifa àti Omega, ìpẹ̀kun ọgbọ́n, ìpẹ̀kun mọ̀, kábíyèsí òjìlógo ṣògo, ìpẹ̀kun òye, ọba tí ń gbàdọ̀bálẹ̀ ọba, ọba tí ń tẹ́lẹ̀ lẹ̀ bí ẹni tẹ́ni, tí ń ta sánmọ̀ bí ẹni ń taṣọ. Ọlọ́run bá àná, Ọlọ́run bí ní, Ọlọ́run bá gbogbo ọjọ́ pátápátá, ọba tó jẹ́ wípé ń gbà lọ́wọ́ ẹni tó ní, ń gbé fẹ́ni tí ò ní. Bẹ́ẹ̀ náà ló ṣe gbàgbára lọ́wọ́ alágbára tó gbé fọ́lẹ̀ tí ò lágbára, tọ́lẹ̀ tí ò lágbára wá da lágbára tó ń mágbára ṣagbára lórí àwọn alágbára. Kábíyèsí bàbá, ọba tó láyé tó lọ́run náà lèmi fọpẹ́ tèmi fún. Ìwọ náà jẹ́ dúpẹ́ tẹ̀ nílé. Ìwọ tún kí n káàbọ̀ lẹ́ẹ̀kan sí pé kú dédé àkókò yìí. Iléeṣẹ́ Creativity Online Radio náà lẹ́ ń láyọ̀ láǹfààní láti máa gbọ́ lónìí alẹ́ ọjọ́ Thursday. Tẹ́ bá wojú aago yín, ẹ rí i pé aago 9 ti ṣe bí ó ti kọjá díẹ̀. Ètò tó ń dé sí etí ìgbọ́ yín náà ni ètò Gbajúmọ̀. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ bá a ti mọ̀ ń ṣe ní gbogbo ìgbà, Gbajúmọ̀ lètò, ètò ní gbajúmọ̀, ètò kan àròtọ̀ tá a fi ọgbọ́n ìmọ̀ àtòyé gbé kalẹ̀ ẹ̀yìn ẹnìkan nìyí, tá a ti mọ̀ ń gbá àwọn èèyàn pàtàkì, àwọn ẹni yìí láwùjọ, àwọn tán ti làmìlaka, àwọn tó ríṣẹ́ gé ọlà fún, àwọn tó yẹ pọ́n mọ́ṣẹ́ wọn lọ́kùnkúndùn, wọ́n ṣe láṣeyanjú, wọ́n ṣe láṣeyege. Níbi bíbá yìí láti mọ̀ ń ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú wọn tá a gbọ́ ẹ̀yin bó lẹ ṣe tá a lọ, bó lẹ ṣe rìn, bó lẹ ṣe gbà á, ọ̀nà ó lẹ́tọ̀ọ́ tẹ́ ẹ fi débi tẹ́ ẹ dé lónìí, tí wọ́n sì mọ̀ ṣe bẹ́ẹ̀ tó tún mọ̀ fún gbogbo ara lé mọ̀ràn, tá a tún mọ̀ kẹ́kọ̀ọ́ kan tàbí ìkejì lára wọn. Ẹ má gbàgbé ìpẹ́ lówó ètò yìí live and direct lórí YouTube. Ẹ̀yẹ ṣáà ti dórí YouTube, kẹ́ ẹ tẹ̀ sí Creativity Online Radio. Tẹ́ ẹ bá ti tẹ̀, ẹ kọ́kọ́ subscribe sí, kẹ́ wá tún ṣe bẹ́ẹ̀, kẹ́ wá darapọ̀ mọ́ wa, ká mọ̀ já yín sí lórí bó bá ṣe ń lọ lórí ètò yìí. Bákan náà lẹ lè wò wá lórí Facebook, A wà lórí Instagram, a wà lórí Twitter, a wà lórí TikTok, a wà lórí Zeno Radio app. Ẹ lọ Google Play Store, kẹ́ download ẹ̀, ZENO. Tẹ́ bá download ẹ̀ tán, ẹ install rẹ̀, kẹ́ search fún Creativity Online Radio, ẹ mọ̀ gbẹ́tò wa kètèkètè ń bẹ̀.
Kò sẹ́ni tó mọ̀ mí tó mọ Musiliu Haruna Ìṣọ̀lá. Haruna Ìṣọ̀lá gangan náà mọ̀. Ìdí pàtàkì tẹ́ máa kọ́kọ́ fi mọ̀ ni.
Direct tí ó mọ̀ já lálálá.
Màá fi àwọn olórin bíi mẹ́rin ṣe sample fún yín.
A wà lórí WhatsApp, a wà lórí Telegram, gbogbo ìkànnì ayélujára pátá la ṣe bẹ́ẹ̀ tá a wà. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan.
Alhaji Shefiu Adékúnlé,
Ètò tẹ́ ń gbọ́ lọ́wọ́ ní ètò Gbajúmọ̀.
Bàbá Oko. Ṣé mọ̀ pé wọn ò kọrin lé wọn? Òun ló build orúkọ yẹn fún ara. Òbésèré, òun ló build orúkọ yẹn fún ara. Alábí Pasuma, òun ló build orúkọ yẹn fún ara. Sule Malaika, òun ló build orúkọ yẹn fún ara.
Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ bá a ṣe máa ń ṣe gbogbo ọjọ́ mẹ́jọ, àlejò wa wọ́n ti wà ń kalẹ̀ fún talẹ́ yìí.
Èmi kọ́ lèmi build orúkọ tèmi lò.
Ṣùgbọ́n ṣáájú ká tó mọ̀ gbọ́rọ̀ lẹ́nu wọn, orúkọ mi ò yí padà, tèmi tí ń tòótọ́ Àbíbọ̀ ọmọ Bello, UP Smart, ọpẹlúwa pìrìsẹ́ńtà malẹ́mi lọ́mọ alárùn ọmọ aṣọ̀fẹ́ là sàránṣà jẹ́rù aṣọ̀fẹ́ ṣèlérí àkànwá lóbì lágbàlá lẹ́ran lé bí ọmọ ọdẹ wá bí àwọ̀ náná nílé bàbá tóbi mi lọ́mọ mi ò mọ̀rọ̀ owó tán ná lé tọ̀dọ̀ tìyàn pẹ̀lú pìrìsẹ́ńtà àti gbogbo yín panupọ̀ tẹ̀ ní kò kọ́ mọ̀ rèé. A kí gbogbo ara lélẹ̀ kan sí ẹkú etí ìgbọ́ ètò Gbajúmọ̀, ẹ̀kọ́ àtẹ́tí sí ètò náà bí tẹ́ ẹ̀ tí mówó tẹ́ ẹ̀ fi ra dátò nígbẹ́ àpò ṣàṣàmùrò gbẹ́rí. Mo dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín, mo mọ̀ ọ́ lóore. Yorùbá ló sọ pé adébíṣẹ́ mọ̀ṣẹ́ àgbọ̀ lẹ́ni tí yóò bá pẹ́ ni ẹnìkan ìṣe bẹ́ẹ̀ kó ṣe kó wá pẹ́ iṣẹ́. Àmọ́ wọnú agbami ètò lọ nígbà tá a mọ̀ ṣe ìfọ̀rọ̀wérọ̀ pẹ̀lú àlejò wa. A kí yín káàbọ̀ àlejò, ẹ kú ìjókòó. Ẹ̀yin gbogbo ará ilé mọ̀ gbọ́rọ̀ lẹ́nu yín live and direct láìpẹ́. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ tí mọ̀ gbogbo ẹ̀yin ará ilé, ẹ̀yin bá a ṣe mọ̀ ṣe ńjọ́ mẹ́jọ mẹ́jọ náà láṣìṣe ti alẹ́ yìí. Ṣe bẹ́ẹ̀ ti rí, ẹ̀yin gbogbo ara ti mọ àlejò tó ń bọ̀ látàrí pé a ti ṣe kíni, a ti send flyer yẹn síta kó tó di ọjọ́ ìní. Ẹ̀ wọ́n wà ń bí, wọ́n sì ń bí, ẹ gbóhùn wọn, ẹ gbóhùn wọn, òótọ́ ni, irọ́ ni, ẹ̀yin àti n àti n n n àti n n n, ẹ̀yin ẹ̀ rí ní ìsìn, ẹ̀ sì rí àtọ̀ tó wà ń bẹ̀. Ẹ jẹ́ àdókè lọ́ngbà tá a bá padà dé, èmi àtàlejò wa làájọ mọ́ bá gbogbo ọmọ Nàìjíríà àtàwọn tó ń gbọ́ wa níbikíbi káàkiri sọ̀rọ̀ láìpẹ́. A kí yín káàbọ̀ bàbá wa Musiliu Haruna Ìṣọ̀lá. Ọ̀pọ̀lọpọ̀ text message ló ń wọlé, wọ́n ní ká mọ̀ kí yín dáadáa bàbá, wọ́n ní ẹ kú rìn, wọ́n ní ẹ kú àtàárọ̀. Bàbá, mo tiẹ̀ ti wá dákọ yín fún gbogbo ọmọ Nàìjíríà, wọ́n ti mọ̀ pé ẹ̀yin lẹ ṣe bẹ́ẹ̀ tẹ́ wà lórí ètò fún tàkókò yìí. Ẹ̀yin ká mọ wo abala ìbéèrè náà lọ ni, ṣùgbọ́n ṣáájú kí n tó bi yín béèrè, kí ni fọ́nrán orin yín o, àá ti bọ̀ láàrin, àfìlà láàrin kẹ́ ẹ tó dáhùn. Nígbà tá a bá padà dé lẹ́wàá fọ èsì sí i. Ẹ̀yin gẹ́gẹ́ bí orúkọ yín àtòkọ bàbá yín, ǹjẹ́ orúkọ yín wọ́n ti mọ̀ tipẹ́tipẹ́ àbí látara orúkọ bàbá yín náà ti mú orúkọ yín, àti pé bó lẹ ṣe ṣe tẹ́ fi di ìlú mọ̀ọ́ká tí ọkùnrin ń fẹ́, tóbìnrin ń fẹ́, tọmọdé àtàgbàlagbà náà ń fẹ́ gbọ́?
Kò sẹ́ni tó mọ̀ mí tó mọ Musiliu Haruna Ìṣọ̀lá. Haruna Ìṣọ̀lá gangan náà mọ̀. Ìdí pàtàkì tẹ́ máa kọ́kọ́ fi mọ̀ ni, màá fi àwọn olórin bíi mẹ́rin ṣe sample fún yín. Alhaji Shefiu Adékúnlé, Bàbá Oko, ṣé mọ̀ pé wọn ò kọrin lé wọn? Òun ló build orúkọ yẹn fún ara. Òbésèré, òun ló build orúkọ yẹn fún ara. Alábí Pasuma, òun ló build orúkọ yẹn fún ara. Sule Malaika, òun ló build orúkọ yẹn fún ara. Èmi kọ́ lèmi build orúkọ tèmi ń lò. Wọ́n ti ṣe orúkọ yẹn lẹ̀ pé èmi ò kànkàn jẹ́ kó bàjẹ́ níṣẹ́ tèmi kàn ṣe nú ẹ̀, tí mi jẹ́ korúkọ bàbá mi bàjẹ́ nìkan ṣo péré níṣẹ́ tèmi ṣe ń bẹ̀. Tá bá ní ká sọ, àwọn ọmọ yẹn ṣọ̀gá mi.
A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run Ọba Elédùmarè. Ṣùgbọ́n ìbéèrè mi ẹlẹ́kejì, record tẹ́ ẹ ṣe ẹ̀hẹ́n tó lu gbogbo ayé já, tẹ́ ẹ pé tọmọdé ní ń gbọ́, tàgbàlagbà, ọkùnrin àtobìnrin, gbogbo èèyàn ní ń gbọ́ káàkiri, bó o lẹ ti ṣe, ọ̀nà wo lẹ gbé e gbà tó fi di pé record yìí di ìtẹ́wọ́gbà fún gbogbo ọmọ Nàìjíríà àti gbogbo àgbálá ayé lápapọ̀?
Kò sẹ́ni tó mọ̀ mí tó mọ Musiliu Haruna Ìṣọ̀lá. Haruna Ìṣọ̀lá gangan náà mọ̀. Ìdí pàtàkì tẹ́ máa kọ́kọ́ fi mọ̀ ni, màá fi àwọn olórin bíi mẹ́rin ṣe sample fún yín.
Torí tí ẹ̀dá bá mọ
Alhaji Shefiu Adékúnlé, bàbá oko, ṣé mọ̀ pé wọn ò kọrin lé wọn?
Mi jáde kúrò Pé àbọ̀jọ́ kú mi ti pé.
Òun ló build orúkọ yẹn fún ara. Òbésèré, òun ló build orúkọ yẹn fún ara. Alabi Pasuma, òun ló build orúkọ yẹn fún ara. Sule Malaika, òun ló build orúkọ yẹn fún ara. Èmi kọ́ lèmi build orúkọ tèmi ń lò. Kò sẹ́ni tó mọ̀ mí tó mọ Musiliu Haruna Ìṣọ̀lá. Haruna Ìṣọ̀lá gangan náà mọ̀. Ìdí pàtàkì tẹ́ máa kọ́kọ́ fi mọ̀ ni, màá fi àwọn olórin bíi mẹ́rin ṣe sample fún yín.
Àti promoter o, àtàwa o, àwa méjèèjì ò mọ̀ pé bó ṣe máa rí nìyẹn.
Alhaji Shefiu Adékúnlé.
Èyí ò túmọ̀ sí pé bó ṣe wọ Ọlọ́run ló ń ṣọlá, bó ṣe wọ Ọlọ́run ló ń ṣògo.
Bàbá oko. Ṣé mọ̀ pé wọn ò kọrin lé wọn?
Kábíyèsí bàbá, táwa ní ẹni tẹ́ ẹ ṣe record ọ̀hún fún gan ní pàtó lọ́dún náà lọ́hùn-ún?
Òun ló build orúkọ yẹn fún ara. Òbésèré, òun ló build orúkọ yẹn fún ara. Alabi Pasuma, òun ló build orúkọ yẹn fún ara.
Ẹni tí mo ṣe record Bàbá ni.
Sule Malaika, òun ló build orúkọ yẹn fún ara.
Nígbà tí mo fẹ́ ṣe record Mo lọ sọ́dọ̀ àwọn producer tó pọ̀.
Èmi kọ́ lèmi build orúkọ tèmi ń lò.
Ah, má bínú o, òdẹ̀sẹ̀ tó ń gbọ́ àpàlà mọ́. Ah, má bínú o, padà wá ọ̀ǹgẹ̀ wà. A bá lọ ṣeré kan ní Abẹ́òkúta fún ọmọ bàbá wa Ẹ̀sàká. Bàbá wa yẹn náà olórin ni wọ́n, bàbá Ẹ̀sàká tó ń kọ sákàrà. Nígbà tá a lọ ṣeré, wọ́n ń ṣe remembrance bàbá Ẹ̀sàká ǹdọ́nà. Nígbà tá a lọ ṣeré fún wọn, nígbà tá a lọ ṣeré fún bàbá wa Ẹ̀sàká yẹn, live recording tó ń record lójú agbo yẹn jọ yẹn, ẹni tó ń jẹ́ Joat Record yẹn, àwọn ní barbing salon, wọ́n dẹ̀ tún ní recording studio. Wọ́n wá gbé deck wá ńjọ́ náà, kò tí ì sí CD ńjọ́ náà tí mò ń sọ yẹn, kò sí CD, cassette náà fi máa ń record lójú agbo ńjọ́ náà lọ. Wọ́n wá record live yẹn, àwa ti lọ, wọ́n padà wá bá mi after 3 months pé cassette tá a ṣe lábẹ́òkúta ńjọ́ yẹn, pé àwọn rírú ẹ̀rí o, pé látìgbà táwọn ti ń ta live cassette, àwọn ọ̀tá rú ẹ̀rí wọ́n lé pọ̀ jù, pé kí ní tá a ṣe ṣe record fúnra wa, pé òun lówó díẹ̀ tóun lè fi ṣe record yẹn kankan bẹ́ẹ̀. Àbá sign agreement pé record yẹn kọ́, ọdún kan ni kò fi lò ó, tó bá ti dẹ̀yìn ọdún kan kọ́ o, tó bá yẹ pé ìfẹ́ máa print ẹ̀ lọ ńkọ́, wàá tún sanwó mi. I agreed sórí owó tó yẹ kí n gbà ńgbà náà tí mo gbà. Nígbà tó bá di a month tí record yẹn jáde, àgbọ̀n kankan, 2 months, nígbà tó di 9 months tí record yẹn jáde, bí record yẹn ṣe peak nìyẹn. Náà ń pè mí lọ́tún lọ́sì, Musiliu. Nígbà tí record yẹn pé 11 months, mo wá pe ẹni yẹn, mo ní àmàgbàṣẹ́ yẹn padà lọ́wọ́ ẹ̀ o. Wọn kàn bá ní à kí má ṣe báyìí pé time ẹni record iṣẹ́ mo fún mo ní ẹ àdéhùn làdéhùn. Ṣé mọ̀ pé èmi tí mi ò mọ̀ pé record máa tà, báwo mo ṣe fẹ́ tà? Ẹni tí ò mọ̀ pé record yẹn máa tà, báwo ló ṣe fẹ́ rà? Ọlọ́run kó fọ̀run kẹ́ bàbá wa Kábíyèsí Olúbàdàn, bàbá Adétúnjì, Ọlọ́run kó fọ̀run kẹ́ wọn. Nígbà tọ́dọ̀ yẹn fẹ́ di àríyànjiyàn, bàbá ò tí ìjọba ń gbà yẹn, ṣùgbọ́n àwọn ní bàbá ẹgbẹ́ gbogbo anybody tó ń ṣe record Nàìjíríà ń gbà yẹn. Joat Record wa lọ sọ fún bàbá pé time tó yẹ kí òun rí èrè lórí iṣẹ́ yìí, mo ti fẹ́ gba iṣẹ́ yìí padà lọ́wọ́ òun. Bàbá wa pè mí, àwọn pẹ̀lú daddy mi kẹ̀, ọ̀rẹ́ báyìí ni wọ́n. Bàbá wa ní Musiliu, kí má ṣe bẹ́ẹ̀, pé kì í wọ ọlá Ọlọ́run mọ́ ẹni lára, pé lóòótọ́ la jọ ṣe agreement pé ọdún kan ní máa gbà, pé àwọn fi ọlá Ọlọ́run àti bàbá mi àti ọlá àtàwọn àwọn fi bẹ̀. Mo dẹ̀ ní mo yọ̀ǹda pé kẹ́ni ẹ̀ ṣì lọ. Àwa jọ tún sign agreement pé kó lò ó fún 2 years sí, ó ṣẹ̀ tó wá fún mi ní owó tó lọ́pọ̀ ìlọ́po 10 èyí tí mo ti gbà fún ọdún kan yẹn. Nígbà tóun náà rí, àṣẹ̀ṣẹ̀ wá ṣe fídíò, mo tún gbowó fídíò lọ́tọ̀, mo gbowó pé ká extend the audio lọ́tọ̀. Gbogbo yẹn mi ta o. Even gan, mo gbogbo gbà yẹn, àwọn èèyàn máa sọ pé Musiliu ta. Mo á wò pé ah, bóyá kẹ́ ojú àlá ni mo ti ta o. Ẹ̀ pé tí yẹn bá ṣe nǹkan lójú àlá tí ò bá mọ̀, Mọ̀ nígbà tí mo mọ̀ pé mi ò ta nǹkan, even nǹkan tí mo ṣe lẹ́yìn yẹn náà move kan tí mo pè ní record mo ti kọ, àwọn Haúsá ń jójó Musiliu wọ́n ń jó, tí mo ṣe fún Corporate Pictures. Ọdún kan lèmi àti Corporate Pictures náà fi sign agreement. Kò sẹ́ni tó mọ̀ mí tó mọ̀ Musiliu Haruna Ìṣọ̀lá. Haruna Ìṣọ̀lá gangan náà mọ̀. Ìdí pàtàkì tẹ́ máa kọ́kọ́ fi mọ̀ ní copy iṣẹ́ mi mo gbà padà.
Màá fi àwọn olórin bíi mẹ́rin ṣe sample fún yín.
gbogbo iṣẹ́ tí mo ṣe láyé Fún promoter.
Alhaji Shefiu Adékúnlé.
Torí pé Làwa kọ́kọ́ rò pé Ọlọ́run
Bàbá oko. Ṣé mọ̀ pé wọn ò kọrin lé wọn?
Pé kórúkọ bàbá wa má parẹ́.
Òun ló build orúkọ yẹn fún ara.
Àmọ́ Ọlọ́run máa bá wa sọ di.
Òbésèré, òun ló build orúkọ yẹn fún ara. Alabi Pasuma, òun ló build orúkọ yẹn fún ara. Sule Malaika, òun ló build orúkọ yẹn fún ara. Èmi kọ́ lèmi build orúkọ tèmi ń lò.
A dúpẹ́ lọ́wọ́ yín púpọ̀, bàbá wa Musiliu Haruna Ìṣọ̀lá. Wọ́n láwọn ò mọ̀ wípé bọ́ọ̀lù sì sọ di ńláńlá lélẹ́yìí. Èyí ni àfọwọ́pàrọ̀ fún gbogbo apẹ́ gbogbo nǹkan tá a bá ń ṣe. Ẹ má jẹ́ ká nírẹ̀wẹ̀sì ọkàn, ẹ jẹ́ ká mọ̀ tẹpá mọ́ títí títí tọ́lọ́run fi ṣe bẹ́ẹ̀ tí ó fi gbàdúrà wa. Ìgbìyànjú ẹ̀dá ní mẹ́dàá là láláì ṣe tàdí tàdí káàkiri. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín sà, ẹ ṣé, ẹ kú wíwá tẹ̀ wá. A dúpẹ́ pa pè yín, ẹ sì jẹ́ wa. A kí gbogbo ará ilé tẹ̀ tí ń gbọ́ wa látàárọ̀, oníyanṣẹ́ ọlọ́bẹ̀ ṣe gbogbo ẹ̀ tẹ́ bá fìfẹ́ jẹ́. A dúpẹ́ pọ̀ lọ́wọ́ yín. Ká sáré dé ẹ̀ka ìpolówó ọjà wa, ká tún mọ̀ tẹ̀ síwájú. Iléeṣẹ́ Adépéjú Empire Apparel and Clothing ni wọ́n ti ń ta ojúlówó àbáyà, jàlábíà, aago lọ́lọ́kùn ìjọ̀kan, báàgì àti àwọn ọkọ̀ ṣọ́ ara lóríṣiríṣi, ẹ̀yìn slippers, lights àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wà nílé iṣẹ́ yìí, ohun ò sì gopá rárá. Ẹ̀yìn gbogbo nǹkan tẹ́ bá rà ń bẹ̀, original ni. Ẹ pè wọ́n lónìí láti order fún nǹkan tẹ́yin bá fẹ́. Ẹ̀yìn tẹ́ bá ti order fún wọ́n, wàá deliver fún yín. Orí nọ́mbà tẹ́ ẹ pè wọ́n sí náà ní 08109939410. Ẹni iléeṣẹ́ Creativity Online Radio lẹ́tí gbọ́ tá a ti polówó wọn, kálíbà fún yín discount lórí ọjà tẹ́ ẹ bá rà. Bákan náà ni iléeṣẹ́ Fanta Brand, àwọn ni graphics designer ojúlówó nílẹ̀ yìí. Brand ni wọ́n, digital creator náà tún ni wọ́n. Tẹ́ bá fẹ́ ṣe graphics lọ́lọ́kùn òjọ̀kan, ẹ kàn sí iléeṣẹ́ Fanta Brand. Printing service wọn náà, ẹ̀yìn ó ṣe kí ni, ó wà available. Wọ́n bá bá yín print, yóò mọ́lẹ̀, yóò já geere dáadáa. Design wọn ó look mature. Tẹ́yìn bá fẹ́ ṣe magazine, ẹ fẹ́ ṣe poster ọlọ́kan òjọ̀kan, ẹ fẹ́ ṣe jotter, ẹ fẹ́ ṣe invitation, ẹ fẹ́ ṣe incentive, ẹ fẹ́ ṣe calendar àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí iléeṣẹ́ Fanta Brand lénìí. Ẹ sọ fún wa pé iléeṣẹ́ Creativity Online Radio lẹ ti gbọ́ tá a ti polówó wọn, kán lè bá a fún yín discount lórí design tí ẹ bá fẹ́ ṣe. Ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: 09063504797. Lẹ́ẹ̀kan sí, 09063504797. Bákan náà ní iléeṣẹ́ i5 Wash Laundry Service, iléeṣẹ́ àrà ọ̀tọ̀ tí ń bá ọba, ìjòyè, ọ̀tọ̀ kòló, gbajúmọ̀ àtàwọn ẹni iyì tó ń bá wọn fọṣọ. Gbogbo ẹni tẹ́ wà nílọrin àtàgbègbè rẹ̀, iléeṣẹ́ i5 Wash ní kẹ́ ẹ ṣe bẹ́ẹ̀ kẹ́ ẹ ti lọ ṣe laundry service yín lénìí. Tẹ́ bá ti débi bẹ̀, ẹni iléeṣẹ́ Creativity Online Radio lẹ ti gbọ́ tá a ti polówó wọn, kálíbà fún discount ẹ lórí aṣọ tẹ́ ẹ bá fẹ́ fọ̀. Aṣọ tẹ́ ẹ bá fẹ́ fọ̀ lọ́dọ̀ wọn yóò mọ̀ dáadáa.
Kò sẹ́ni tó mọ̀ mí tó mọ̀ Musiliu Haruna Ìṣọ̀lá.
Wọn dẹ̀ ní lọ́ṣẹ́kọ́ṣẹ́ fífọ̀ wọn á fi starch sí wọ́n á bá yín lọ, wọ́n á dẹ̀ bá yín package ẹ̀ sínú nylon.
Haruna Ìṣọ̀lá gangan náà mọ̀. Ìdí pàtàkì tẹ́ máa kọ́kọ́ fi mọ̀ ní.
Ẹ̀yin àǹfààní tó wà ń bẹ̀ ni pé wọ́n pick up àti delivery wà available.
Màá fi àwọn olórin bíi mẹ́rin ṣe sample fún yín.
Wọ́n wá bá yín kó, wọ́n tún bá yín dá padà yẹn yín tọ́nà yín bá jìn tó bá fẹ́ rẹ́ra.
Alhaji Shefiu Adékúnlé.
Ẹ pè wọ́n sórí nọ́mbà yìí: zero seven zero six four four eight six six five four 07064486654.
Bàbá oko. Ṣé mọ̀ pé wọn ò kọrin lé wọn? Òun ló build orúkọ yẹn fún ara.
4. A ò ní rí jù báyìí lọ lónìí lórí ètò Gbajúmọ̀.
Òbésèré, òun ló build orúkọ yẹn fún ara.
A kí ẹ̀yin olùtẹ́tí sí wa sí kí àlejò wa dáadáa.
Alabi Pasuma, òun ló build orúkọ yẹn fún ara. Sule Malaika, òun ló build orúkọ yẹn fún ara.
Kí wọ́n máa dágbére lórúkọ àwọn ẹni bí ẹni, àwọn èèyàn bí èèyàn ló kọ́ Dr.
Èmi kọ́ lèmi build orúkọ tèmi ń lò.
Mikael Ọba, Deputy Director of Student Affairs, Kwara State College of Health Technology tó wà ń lu Ọ̀fà, Fam Kúnlé Adépọ̀jù Elijah Afa Elias nílùú Òkúta, Aláràmọ́ ìlú Ṣakí, Abdulrasheed Abdulgafar nílùú Àbújá, Ahmed Lawal Ọlọ́dọ̀ Lámìlẹ́kan nílùú Òmù-Àrán, Brainbox ọ̀rẹ́ mi Victor aláṣẹ Empola Kuchọ́ nílùú Èkó, tọ́lọ́run làṣẹ Victor ọ̀rẹ́ mi dáadáa lù dọ̀fọ̀n kọ́mìnrin ló mú lù márùn Abdulmuiz Adébáyọ̀ President two àjọwà lọ́jọ́ Sátọ̀dẹ̀ tó lọ. Ẹ ṣé, ẹ kú òfẹ́ ọ̀nà òpọ̀n yín lé ló kọ èmi atọ́kùn ètò ẹ̀yìn àbíbọmọ Bello. Tẹ́ bá fẹ́ ṣe ìkómọjáde, ẹ fẹ́ ṣe kíni, ẹ fẹ́ ṣòkú àgbà, ẹ fẹ́ ṣèyàwó, àwọn ayẹyẹ lọ́lọ́kan òjọ̀kan tẹ̀wọ̀n àwọn MC tó dáńtọ́, tàbí ẹ fẹ́ ṣe jingle, ẹ fẹ́ ṣe ìkéde, ẹ fẹ́ ṣe ìpolówó ọjà àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ, ẹ kàn sí mi lórí nọ́mbà mi 08052292025 tàbí lórí 07036562998. Tèmi tí ń tòótọ́ àbíbọ̀ ọmọ Bello UB Smart ọpẹlú àpìsẹ́ńtà málèmí lọ́mọ alárùn ọmọ aṣọ̀fẹ́ làṣánà ṣàjẹrù aṣọ̀fẹ́ ṣèlérí àkànwá lóbìlágbàlà lẹ́ran níbi ọmọ ọdẹ ẹ wá bá ọba ìnáná ní bàbá tóbi lọ́mọ ọpẹlú àpìsẹ́ńtà tẹ panupọ̀ tẹ ní kò kọ́mọ̀ náà rí. Nígbà tá a tún mọ pàdé níjọ́ mẹ́jọ lórí àkọ́tún ètò Gbajúmọ̀, mo ní oorun ayọ̀ o, àájì láyọ̀ àtàláfíà, ó dàbọ̀, ó dìgbà, ire lọ́ọ̀dẹ̀ yìí.
Ire kàǹkà lọ́ọ̀dẹ̀